Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh.
Káàkiri àgbáyé ni àwọn èèyàn ti rí wípé ọ̀rọ̀ ṣé wákàtí márùn wà nù Kùránì, ṣó wà nínú ẹ̀sìn Ìsìláàmù, báwọn mùsùlùmí ṣe ń ṣe é, ṣó yẹ kó tiẹ̀ rí bẹ́ẹ̀, kí ni ibi tó kù sí níbi tán bọ̀rọ̀ délé ni àáfàá ń wí, wọ́n ti ẹ̀ pẹ́ ní ọlọ́ba Solomoni náà ń sọ, kí ni ó yẹ kí mùsùlùmí ṣe tọ́rọ̀ bá rí báyìí?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Adá ọpẹ́ fún Ọlọ́run. Ìkẹ́ ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad. Àsìkí gbogbo àwọn aráalé Ànábì wa Muhammad. Gbogbo wa pátápátá, àánú Ọlọ́run kó má ká kó lórí ẹnà ọkọ wa. Tá a bá ní ká wo ibi tí ayé ń lọ lénìí, tọmọdé bá máa wí wá nígbà ò dáa, tágbà bá máa wí wá nígbà ò dáa. Ṣégbà ni ò wá dáa ni àbáwá tá à ń bẹ nínú ìgbà ni àwa dáa? Ìgbà dáa, àwa tá à ń bẹ nígbà la àwa dáa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bá nínú Al-Qur'an Karim, bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní fala uqsim bi shafakin wal-layli wa man wasaqa wal qamari idha intasaqa. Ọlọ́run ní mo búra fún yín bí shafakin, pẹ̀lú àwọn àwòpápá tí ń bẹ ní ojú sánmà, wal-layli wa man wasaqa, àti ní ìgbà tí òru bá ṣú biribiri tí ń dẹ́rù bàyàn, wal qamari idha intasaqa, àti ní ìgbà tí ọ̀sán bá mọ́lẹ̀ gbòò. Kí lohun tó wá dé tọ́lọ́run wá ń torí ẹ̀ búra pé tó bá di ìrọ̀lẹ́ ayé, oríṣiríṣi àwọn èèyàn la máa rí láàfin mọ ohun tí ń jẹ́ pé ìrọ̀lẹ́ ayé ti dé? Àti pé kí ni ń jẹ́ ìrọ̀lẹ́? Ìrọ̀lẹ́ náà ni wípé ìgbà táwọn èèyàn yóò máa fi ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n máa fi ta yín, ìgbà táwọn èèyàn yóò máa yẹ̀yẹ́ ara wọn tí wọ́n sọ pé àwọn ń yẹ̀yẹ́ Ọlọ́run. Ẹ̀dá kan ò sì lè yẹ̀yẹ́ Ọlọ́run àfẹn tó bá fẹ́ yẹ̀yẹ́ ara rẹ̀. Torí pé ká kọ́kọ́ wò látara ìrun tá ń kí, ṣé ìrun tá ń kí ni Ọlọ́run bá fi ń jẹ́ Ọlọ́run bá ni? Ọba àkọ́kọ́ hùwàlẹ̀ awálù tí ò ní bẹ̀rẹ̀ ni. Nínú èèyàn, ẹranko, àǹjọ̀nú, kò sẹ́nìkan tó lè ju ìbẹ̀rẹ̀ rẹ̀, àárín ní ẹnìkan mọ ibi tó bá dé. Ọba àkẹyìn ni tí ò sẹ́nìkan tí yóò mọ òpin rẹ̀. Tábà wá ní ká wo ohun tá a wá wí, òun ló déyàn, ló dẹ́ranko, ló dáǹjọ́, ló dá màláìkà, ló wá dá gbogbo wa pátápátá. Èyí ṣe tẹ́nìkan yóò wá sọ pé òun wá mọ nǹkan ju ẹni tó ní nǹkan lọ? Èyí ṣe tẹ́nìkan wá sọ pé kí ni òun mọ ìlú ju onílùú lọ? Àlejò tó délùú lẹ́ni lóru tó wá sọ pé òun mọ ìlú ju onílùú lọ, ẹrú pé irú ẹ̀dá bẹ́ẹ̀ oríire ò pé rárá. Tẹ́ bá rí ẹ̀dá Ọlọ́run bá kan tó torí ohun tó fẹ́ jẹ láyé, tó torí wípé ohun tí yóò tán tí ò lè lẹ́yìn, tó wá ń bọjọ́ ọ̀la rẹ̀ jẹ́, irú ẹ̀dá bẹ́ẹ̀ ń ṣera rẹ̀ ni. Irú ẹ̀dá bẹ́ẹ̀ kò lè látúbọ̀tán ire. Tẹ́ bá ní ká wọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an Karim, Ọlọ́run ní wal asri innal insana lafi usri illa alladhina amanu wa amilu salihati wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr. Ọlọ́run tó bá di ìrọ̀lẹ́ ayé rẹ̀, oríṣiríṣi àwọn èèyàn wọ́n á pín ẹ̀sìn lọ́nà àìmọye. Ọ̀pọ̀lọpọ̀ wá ní sọ pé àwọn fẹ́ sin Ọlọ́run bá mọ́, ṣùgbọ́n torí pé káyé lè mọ̀ wọ́n, kọ́ lè máa bọ̀ ká sọ pé ah, láńgbájá yìí ló ń bọ̀ yìí, ṣé torí ẹ̀sìn wa leléyìí àbí torí ohun tá a fẹ́ jẹ? Òun ló fi já sí pé àwa pé Ọlọ́run bá kò wá dá lóhùn mọ́, abẹ́ Ọlọ́run kò wá gbà mọ́, torí pé kí ni o, a ti gbé ọlá fún owó ju ẹni tó ní ọlá àti owó lọ. A ti gbé ọlá fún ara wa. Lẹ́ẹ̀fi wá rí ẹlòmíì tó já sí pé baba ńlá wa, Ànábì wa Adam, Ọlọ́run bá da láti inú ẹrọ̀fọ̀. Anásùn méjì àti ntẹ̀mùsílẹ̀ àkẹfà àwọn Abu Adam wàlẹ̀ ọmọ àwa, ó dá ìyá ńlá wa láti ìhà òsì rẹ̀. Ó wá dá wa àrọmọdọ́mọ ànábì Ádámù láti inú kátilétọ̀ bọ́létọ̀ omi àmọ̀ṣáájú náà tàlẹ́ omi òórùn. Kí èèyàn tó tá a dá láti inú kátilétọ̀ bọ́létọ̀ kó wá sọ pé òun mọ nǹkan, ó lóun jẹ́ nǹkan, lẹ́ni tó jẹ́ pé òun yóò ó níbẹ̀rẹ̀, ó láàrin, òun ó tán níjọ́ kan, pẹ̀lú ẹni tí ó jẹ́ pé òun ló níwájú, ló lẹ́yìn, ló lọ̀tún, ló lòsì, kó máa bá rí nǹkan bẹ́ẹ̀ agé ẹrí pé òpònú lèèyàn bẹ́ẹ̀. Tẹ́ bá ní káwo ibi táyé lọ lénìí, ìkan tẹ̀ wá ń bẹ, wọ́n ran wọ̀nrán ní ṣe káàkiri àgbáńlá ayé. Wọ́n ran wọ̀nrán tá a wí yìí, ohun tí ò wá jẹ́ kó jọ mí lójú ni pé kí ni òun náà ń wá orúkọ ni, òun wá ohun tó fẹ́ jẹ ni. Kò sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ a máa rí oúnjẹ mi àròpé yóò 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 sì pa lórí, yóò sì gbàbẹ̀ dọ́dọ̀ Ọlọ́run bá ń gbà míì. Gbogbo ẹ̀dá tí ò bá wá ṣọ́ra yóò torí àtijẹ yóò sì sọnù, á sọnù láyé, á sọnù jọ́ gbé dàlùkì àmọ́. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, irú àwọn náà lẹni tó jẹ́ pé wọ́n jókòó lójú kan, súnmọ́ àmọ́ súnmọ́ káfàrí yẹ̀sì dájú lè kó fọ̀rọ̀, wọ́n á gbọ̀ tún lọ, wọ́n á gbòsì lọ, wọ́n á gba tọ̀hún lọ. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká pè wọ́n léèyàn. Ó dàbí ẹni tá a ti mọ̀ tó ń parọ́ tẹ́lẹ̀ ni. Tí irú ẹ̀dá bẹ́ẹ̀ bá tún wá parọ́, kò ní ìdíkáyè tó máa bèèrè lọ́ọ̀ pé ó parọ́ mọ́, a ti mọ̀ pé òun ní irọ́ ni. Òun ló fi já sí pé ìwọ tó o bá mọ Ọlọ́run Ọba, o ò lè dọ́lọ́run Ọba mọ̀. Lọ́run fi ní fa àrífóònì ẹ mọ̀ mí kọ́bùlà àǹtà bòdù ni síwájú kẹ́ tó máa sèmí.
Wọ́n máa lámì yẹ̀rì fún tẹ́ bá mọ̀ mí fa kéfà yẹ bùdó báwo lẹ́sìn mọ̀ mí sìn. Ló fi jáde pé ìgbà tẹ́nìkan ń béèrè pé ibo lọ́lọ́run bá ti sọnú Àlùkùránì pé ẹ̀sìn èmi Ọlọ́run ọba, ẹ̀sìn Ọlọ́run ọba. Tá a bá gbọ́ Àlùkùránì yé dáadáa, Ọlọ́run ní ẹ pè mí Ọlọ́run ọba àwídí rahman àyàmọ́ tẹ̀dí fàlàwọ̀lì asmọ̀ lùsùn wàlá ń tẹ̀jẹ́ rúbi sọ̀látíkà wàlá tí a fi ọ̀tàgìn bẹ́ẹ̀ náà dálẹ́kà sẹ́bìlà. Ẹ pè mí Ọlọ́run ọba ní kọ̀kọ̀ ní gbangba, ẹ̀sìn èmi Ọlọ́run ọba. Ọlọ́run ọba fi ṣe fáàrí ni, fáàrí ò tọ́ séyàn, kò tọ́ sóló, kò tọ́ sọ́lọ́lá, kò tọ́ sẹ́nìkan àfọlọ́run ọba. Òun ló ní ẹ̀dá kan ò gbọdọ̀ á lọ pé kó máa tútù kùtù. Ló fi já sí pé Àlùkùránì ìwé tó mọ́ ni. Ẹnikẹ́ni tó bá tọwọ́ tí ò dábọ̀ Àlùkùránì, irú ẹ̀dá bí àtàrà àtọ̀sán àtọ́jú alẹ́ kò lè dá fún. Tààrà àtọ̀sán bá dá fún, ọjọ́ alẹ́ ò ní dá fún yẹ̀bẹ́ àtúbọ̀ tí ò ní dá. Ló fi já sí pé gbogbo ẹ̀dá lẹ́ni tó bá ń sọ ìsọkúsọ lórí ọ̀rọ̀ Ọlọ́run ọba, ẹ̀mọ̀kọ́ Ọlọ́run ọba ní sùúrù, rọ́bà kálábìrì mẹ́rẹ̀ sọ̀rọ̀ yóò lúgọ, yóò máa wò títí dìgbà tí ó fi gbámú. Tó bá gbámú, tábáníká wò ó, àwọn ìrámọ̀ sátìlẹ̀ mad, àwọn ìjọ abódò òpó dúró, wọ́n kọjá àlà lọ́dọ̀ Ọlọ́run ní kò sọ Ọlọ́run ọba, Ọlọ́run bá pa wọ́n rẹ́ náà ni. Ìjọ adi tó sọ bẹ́ẹ̀ nǹkan lánàá, Ọlọ́run bá pa wọ́n rẹ́ náà ni. Ìjọ sàmúdá wọn kọ́, Ọlọ́run pa wọ́n rẹ́ náà ni. Ẹ wá wo Fìràwọ̀nà náà, èmi fi tẹni tó ń sọ̀tọ̀ kó sọ, mo fi wé Fìràwọ̀nà ni, mo fi wé Fìràwọ̀nà ni. Kí ló wá, kí ni àtúbọ̀tán Fìràwọ̀nà? Tá a bá ti mọ àtúbọ̀tán Fìràwọ̀nà náà, ó yẹ ká mọ àtúbọ̀tán orú ẹ̀dá tí ń sọ̀rọ̀ ìsọkúsọ báyìí. Nítorí ẹ̀dá bẹ́ẹ̀ ó ń sọ pé bàbá tòun ò mọ̀ ṣe ni. Ọmọ tó bá sọ pé bàbá tòun ò mọ̀ ṣe, àdíró ìyọ̀ bẹ́ẹ̀ bá bọ́ lọ́wọ́n báyìí, má yẹ ká mọ̀ àti mọ̀ pórí rẹ̀ ò pé, àti mọ̀ pórí ò pé. Tèmi ni wípé ìwọ ni kò má yẹ kán ṣe ẹ lọ́nà, ìwọ ni kò dọ́ lọ́wọ́n ba rẹ mọ̀. Máa torí pé òun sin Ọlọ́run ba kó ò ní ra dánwò, ó ra dánwò. Má torí pé òun sin Ọlọ́run ba pé Ọlọ́run bò ní dán ẹ lówó, ìwọ tó tẹ̀ ń sin Ọlọ́run ba ní ò dánwò jù. So ìrọ̀lẹ́ ayé tí wọ́n ti ń di ìrọ̀lẹ́ ayé, oríṣiríṣi la máa rí. Oníkálukú yóò torí ohun tó fẹ́ jẹ, oníkálukú yóò torí pé ohun tó fẹ́ wọ̀, olóńkálukú yóò torí pé kí ni kọ́ lọ́kẹ́ ha láńgbájá rèé, yóò máa wíwíkúwìí káyé ba lè mọ́. Ẹ sì mọ̀ pé ibi ìwíkúwìí lè ṣú wà, ibi ìwíkúwìí láti ẹ̀ tí wọ́n á rí owó jù ń sìn. Ṣùgbọ́n tá a bá torí àti jẹ, tá a bá ṣọ́ra, irọ́ ẹ̀dá bẹ́ẹ̀ yóò parẹ́ náà ni.
Tá a bá ń sọ pa ìrun, wọn ní ẹgbẹdó lọ́sàn-án, ẹgbẹdó lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, ẹgbẹdó ńgbà kan, ó ti di ohun tí wọ́n fi ń ta yín báyìí. Ẹ̀yin mùsùlùmí wọn ń parọ́ fún yín ní irọ́ làwọn àfáà ń pa. Àwọn àfáà mi yẹn sọ pé Ọlọ́run sọ pé ká kírun, ṣùgbọ́n nínú àdíìtì tí ó jẹ́ ìṣe ànábì sallallahu alayhi wa sallam ní ìlànà àti ìtúpalẹ̀ wà. Kí lẹ́yìn rí sọ sílẹ̀ sà?
Àkọ́kọ́ náà, tá a bá ní ká wo ohun tí ń jẹ́ Al-Qur'an Karim, ọ̀rọ̀ Ọlọ́run, ibi tá a bá mọ̀ ọ́ dé látúndé. Ìwọ tó o bá mọ̀ ọ́, má gbẹnu sínú rẹ̀. Tẹ́ bá wo Kùránì, ìwé kan àkọ́kọ́, ìwé kan ni tí kò ṣe lékún, ìwé kan sì ni tí ò ṣe dínkù. So téèyàn bá torí àtijọ́ tó tẹnu bọ̀kúbọ̀ bọ Alukurani, irú ẹ̀dá bẹ́ẹ̀ ó ń tan rẹ̀ ni. Ẹ tẹ̀jẹ́ kákọ́ wo tíra kékeré yìí, fíkìú. Ó ní asọ́láàt, ìrun, ìmọ̀lùl Islam, òun ló pẹ́sì Islam. Wọ́n máa akọ́mọ sọ́láàt, ẹni tó bá ti kírun, fàkọ́dà akọ́mọ Islam, irú ẹ̀dá bẹ́ẹ̀ la lè pè Islam. Wọ́n máa taraka sọ́láàt, ẹni bá gbé jù sílẹ̀, fàkọ́dà taraka Islam, ó ti gbé Islam jù sílẹ̀. Lánàá farako bẹ́ẹ̀ náà mùsùlùmí àti káfíìrì làbẹ̀ sọ́láàt. Kí ló ń tá fi mọ ìyàtọ̀ láàrin kèfèrí àti mùsùlùmí? Àyàfẹ́ tó já sí pé ó lè jẹ́ Jamiu, ó lè jẹ́ Abdul Wahidi, tó bá tó àsìkò tó bá pè tó bá ti di kó lọ kírun, àní mọ̀ ẹlẹ́ni Ọlọ́run. Òun láti pàfọ́n kìíní ẹ̀, òun láti sọ pé kíni o, àsìkò òun tó, kó o dẹ̀ nípa àyà, kó dìde kó lọ kírun fọlọ́run. Láǹgbájá ẹni Ọlọ́run bá ní. Irú ẹ̀dá bẹ́ẹ̀ ó dán Ọlọ́run bá mọ̀ ni. Ṣùgbọ́n tá a bá ní káwọ́ ibi táyé ń lọ lénìí, kó wá wa náà tá a wá ń sọ, a mọ̀ pé Kùránì kò sí ohun tá a lè fi wé láyé. Ọlọ́run bá ti ní ẹ sìn èmi Ọlọ́run bá, ẹ pé èmi Ọlọ́run bá. Ó tún wá jẹ́ ká mọ̀ pé ìrun tẹ́ ẹ wá ní kẹ́ kí yìí, fa amali inzan iza maptalahu rabbu fakrama wa na'ama fa yakuru bi akramon. Tẹ́ bá kírun fún mi Ọlọ́run bá yẹn kọ́ ló ní kí mi Ọlọ́run bá jẹ́ Ọlọ́run bá o. Wàmọ́ ìsá maptalahu fakọ́dà alẹ́ kọ́ fa yakuru bi anan. Tí n bá ti wá ṣe gbogbo yín pátápátá lólòṣì náà, èyí ò ní kí má jẹ́ Ọlọ́run bá. So Ọlọ́run bá fi ṣọlá ni, ó pa á láṣẹ ni pé ẹ kírun fún èmi Ọlọ́run bá, ẹ sìn èmi Ọlọ́run bá. Kò sẹ́nìkan níwájú, èmi Ọlọ́run bá ni. Kò sẹ́nìkan lẹ́yìn, èmi Ọlọ́run bá. Kò sẹ́nìkan lọ́tún, èmi Ọlọ́run bá. Ìwọ tó bá fẹ́ gbádùn Kùránì, tó bá tú dáadáa, ó lo ohun tí ń jẹ́ tafsir. Ẹni tí ò lọ lé kéwú, tó kọ̀ tẹ̀ lọ gbé fóònù tó ń gógó kìnnìkan kìnnìkan, kò lè gbọ́ Kùránì yìí dáadáa.
Ǹjọ́ tiẹ̀ wá lẹ́tọ̀ọ́ fún ẹni tí kì í ṣe mùsùlùmí kó máa tọwọ́ bọ Àlùkùránì, kí ó wá máa pa ìṣe àti ìlànà tí Muhammadu sallallahu alayhi wa sallam tó ti filẹ̀ láti dáadáa kó máa padà, kó ní ká má ṣe bẹ́ẹ̀ mọ́, nítorí pé àwọn àfọ òrìgún jáde?
Gbogbo ẹ̀dá tí bá ń tọwọ́ bọ Àlùkùránì láì ṣe ẹlẹ́sìn mùsùlùmí, tó bá tún jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí náà, tó bá mọ̀ dáadáa, ò lẹ́tọ̀ọ́, ó béèrè ohun tí yóò yẹ ni. Ó dàbí ọmọ tí bàbá rẹ̀ kò ń lé, Tó wá lọ sọ pé òun fẹ́ súnmọ́ ìyàtọ̀, òun fẹ́ ba lájọṣepọ̀, bẹ́ẹ̀ náà lẹni tí òun ṣe mùsùlùmí, tí òun ṣe lẹ́sìn mùsùlùmí, tó ń tọ́ bọ Kùránì, bó ṣe rí náà nù. Irú ẹ̀dá tó bá ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé kí ni ẹni náà ni ìbínú Ọlọ́run yóò sì máa bárú ẹ̀dá bẹ́ẹ̀, bó ṣe rí náà nù.
Torí pé èèyàn ò lè ní àgbọ́yé nǹkan téèyàn ò mọ̀ tó àwọn tí wọ́n ń ṣe é, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹni tí ó kàwé àlè ní kó wá kọ, ẹni tí ó kàwé láì ṣe Jésù, láì ṣe ànábì Muhammad tá a dìídì fi mọ̀, kò lè dédé gbé kókó máa kà á. Àìṣàánú àwọn tá a wí yìí ni Ọlọ́run fi mọ̀ àwọn ohun téèyàn ò mọ̀ kò lè dédé débẹ̀. Ó dàbí ẹni tí ò mọ mọ́tò wà tó kò lè débẹ̀ tó ní òun fẹ́ gbé dábẹ́kúta, báwo ní ṣe gbà, kò lè yí láéláé.
So a jẹ́ pé àti pé bí à ń ka transliterated Al-Quran, ìyẹn Quran tẹ́ pé wọ́n ti tú láti èdè Lárúbáwá sí Yorùbá àbí òyìnbó, ó sì yẹ kí èèyàn mọ ìjìnlẹ̀ jíndò Kùránì. Ṣé kò tẹ́ ń sọ nìyẹn?
Gbogbo ẹnikẹ́ni tó bá ń fi òyìnbó kà á tàbí ó ń fi Yorùbá kà á, ó dàbí ká sọ pé nǹkan ìtumọ̀ 50 kó wá rẹ́ ẹ̀kan ṣomú ń bẹ̀, bó ti rí nìyẹn. Kò lè mọ̀ jinlẹ̀ rárá rárá. Ìwọ tó mọ Kùránì, tó gbádùn rẹ̀, tó gbọ́ yé, wàá jẹ́ni tó yẹ pé ó jìyà fún, ó lọ kọ́ ẹ̀kọ́ rẹ̀ níwájú lẹ́yìn, yóò sì yí ẹ, wàá mọ wájú, wàá mẹ̀yìn ló tó lè sọ̀rọ̀ àlùkùránì. Ohun tí yóò bá yí ẹ ń bẹ̀, òun láti lọ bèrè ni.
Kí wá ní àwọn iwájú àtẹ̀yìn nínú ẹ̀kọ́ Al-Qur'ani nílé kéwú?
Tá bá ní ká wo iwájú àti ẹ̀yìn ohun tí ń jẹ́ àlùkùránì yìí pé ẹ jẹ́ ká wo láti pé kíni àléfì bá ta sa táwọn bá ké láyé àtijọ́ táwọn ń pè ní alif bá ta sa lénìí. Tó bá kó ń bẹ̀, wàá ṣe parí ohun tí ń jẹ́ kọ́ ìdátù. Tó bá parí kọ́ ìdátù tó mọ̀ dáadáa, wàá ṣe wàá gbé àlùkùránì. Tó bá gbé àlùkùránì, wàá ṣe wàá bọ́ sínú ohun tí ń jẹ́ tírà. Lẹ́yìn tó bá mọ kùránì, ẹ rí pé kùránì sọ fún wa pé ẹ kírun lẹ́gbẹ̀gbẹ̀ òru wàmí àná ìlé nì. Àwọn tírà kan ní ó ṣe wàá tú gbogbo rẹ̀. Àwọn tírà kan ní ó ṣe wàá tú gbogbo rẹ̀. Alimustatir kó alimustatir fani lọ́kàá lọ́kàá àwọn sẹ́ẹ̀dì kótó lọ́kàá. Ó ṣe wàá wọnú àwọn tí ń jẹ́ jìdòjìdò ìmọ̀ kó o tó lè tú kùránì, kó o tó lè gbọ́yé. Ẹni tó bá náà ń lọ gbé ìwé òun fi ṣe kíní náà kò lè gbọ́yé, torí kò lè yé kó wa náà. À ń torí ohun tá a fẹ́ jẹun, tá a fẹ́ jẹ́ la fi ń tọ́ bọ̀ ohun tó yẹ ká tọ́ bọ̀.
So a jẹ́ pé ẹ̀sìn Islam kọjá pé a kàn ń lọ sórí Google ká lọ bóyá kọ súrátù kan níbì kan. Àwọn tíra kan tó wà tó tún ṣe tó tún tú pẹ̀pẹ́ nǹkan tí àwọn èèyàn ń wò lójú táyé.
Kíní kan mo fẹ́ kí gbogbo àjọ mọ̀ ní wípé Kùránì, gbogbo wa, èmi àti náà mọ̀ wípé kò ṣe lékún, kò sì ṣe dínkù, kò sì pé méjì. Tá a bá ní ká wo ibìkan náà ní gbogbo àwọn mùsùlùmí kojú kọ́ là ń kírun. Kéèyàn sọ pé òun ya ìwé lẹ́sìn tòun sílẹ̀ o, ibìkan náà là máa kojú kọ́, Fatiha kan náà là ń ké. Lópin ìgbà tí Fatiha ò ti pé méjì nínú Kùránì, tí wàá sọ pé gẹ́rẹ́ mọ̀gdúbí alẹ́ wọn la dọ́ọ̀lì àmì àmì ẹ̀ náà, gbogbo ẹ̀sìn tó bá wọn kò lè jẹ́ nínú Islam, àmì ní lájọ wí, kò ṣe lékún, kò ṣe dínkù. So ẹnìkan tó bá náà fẹ́ tọwọ́ bọ̀, tó fẹ́ sọ̀tọ̀ kó sọ, irú ẹ̀dá bẹ́ẹ̀ nítorí ohun tó fẹ́ jẹ, tó fẹ́ jẹ láyé, tó sì mọ ẹ̀dá ò sì lè dá jẹ́ nǹkan láyé àfi tọ́lọ́run bá ní kẹ̀dá jẹ́ láyé lókù.
Ẹ̀ sí ọ̀rọ̀ pé bo ni ìrun wà, bo ni ìrun ò sí, ìmí tó tún wọlé tọ̀ wá ku òun náà tún ní ọ̀rọ̀ sàásù tí àwọn èèyàn ń ṣà ń tì bọnú kúrò. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Pàápàá àwọn tó tún jẹ́ onímọ̀ àfà lọ́kùnrin lóbìnrin táwọn náà tó tún fẹ́.